Pẹ̀lú àṣẹ àwọn bàbá bàbá tí wọ́n ti wà kalẹ̀, a kí gbogbo wa káàbọ̀ sí ìlú Ìjókòó Ọ̀tà lábẹ́ bàbá wa His Royal Majesty Ọba Abdul Fatai Alani Fátọ́mí. Ẹ bá mi ṣe kábíyèsí. Eléyìí tí a tún wá bí lẹ́nìí, eléyìí ò kì í ṣe ìgbà àkọ́kọ́ tí bàbá wa Ọlọ́tà àti ìlú Ọ̀tà tí wọ́n á débí. Ọdún Ìgànmọ́dẹ òun náà ni à ń ṣe lọ́wọ́ yìí, Ìgànmọ́dẹ week la wà yìí. Eléyìí tí bàbá wa wò pé ó yẹ kí àwọn dé àwọn ìletò. Àti dé Ṣàngó Ọ̀tà ní pápápá, àtúnfìpá sọ́dọ̀ bàbá wa Oníjókòó. Bákan náà, a dé ọ̀dọ̀ Oníṣàká ká tó lọ sọ́dọ̀ bàbá wa Onítẹ̀tìkọ̀ Owódé ká tó fi sọ̀rọ̀ sọ̀lọ́. Eléyìí tá à ń ṣe lé ní Ọlọ́run á fún wa ṣe dáadáa o. A rí pé àwọn baálẹ̀, àrò baálẹ̀ ọkọ̀ ló akínyìn o. Ẹ ṣe ẹ̀kọ́ àdúrótì. Bákan náà kí àwọn bàbá wa kábíyèsí Àjànà, kábíyèsí, kábíyèsí Oníkọ̀tún Òṣèbà. Bákan náà a kí gbogbo àwọn high chiefs tí wọ́n wà níkàlẹ̀, bàbá wa Sẹ́ríkì ti létò pẹ̀lú Ọ̀tà, bákan àti bàbá wa Ọ̀dọ̀ta àti ìyá wa Ìyálóde. Káríkárí gbogbo àwọn chiefs náà, bàbá wa Ọ̀túnba Akínyìn, aṣojú Ọlọ́tà Akínyìn, bàbá wa Agbákin, ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀. Káríkárí àti gbogbo àwa ọ̀dọ́ Ọ̀tà youth Akínlú, bàbá wa náà fi darapọ̀ mọ́ Akínyìn, ẹ ṣé ẹ̀kọ́ àdúrótì. Gbogbo bá ṣe move làwọn náà try láti meet up pẹ̀lú wa, Ọlọ́run máa fún wa ṣe. Gbogbo youth tí ó wà ní tòsí náà àti gbogbo wa lábẹ́ Ọ̀tà Youth Assembly tí Ọlọ́run fi Comrade Tóyìn Ògúnṣẹ̀yẹ ṣe adarí ẹ̀. Bàbá wa, káàbọ̀ sí ìlú Ìjókòó Ọ̀tà. Lẹ́yìn ìgbà náà, bàbá wa Ọlọ́tà náà wọ́n bá wa sọ̀rọ̀. Gbogbo àwọn olóyè Ìjókòó pátá, akíyàn, akíyàn, akíyàn.
Gbogbo àwa tó jókòó àti olóyè àti ẹni tó jọba àti gbogbo pátá lọ́tùn lósì, a kí yín o. Ọdún tá ń ṣe, ọdún Àwórì. Wọ́n à ní fi ṣe ọdún Àwórì nìkan torí pé èmi ò bá Àwórì gbé Ìjókòó. Ẹ̀gbá ni mo bá gbé bí o. Gbogbo àwọn tó jólóyè mi nílùú Ìjókòó bí Ẹ̀gbá ni wọ́n o. Mo tẹ̀ wò ó lọ́kàn pé Àwórì mélòó ló wà nílùú Ìjókòó? Mo rí wípé àrí Àwórì kankan, kábíyèsí. A fẹ́ joyè. Nígbà tá àrí Àwórì bí a ní ká lọ joyè ní láti lọ sí Ṣàngó. Níjọ́ náà lọ́hùn, mo lọ́wọ́ sí 10-10, ọlọ́kó pọ̀ lọ́fẹ̀ẹ́. A ṣe ogun àti jẹ́ nǹkan kan gbọ́ngàn. Ọlọ́sọ pé àsìkò tó. Mo tún lọ sílé Akeem. Ọlọ́jọ́ tó dé. Akeem tó lọ. Ṣùgbọ́n àwọn tá a jọ jókòó, tá a jọ ń gbìmọ̀ràn, tá a jọ ń ṣe gbogbo ẹ̀ tó jẹ́ pé tọ́rọ̀ bá kàn lọ́tà ní gbogbo wa náà ló máa lọ sọ́hùn. Ẹ̀gbá ni wọ́n. Èmi tí mo sì jókòó yìí, bàbá tó bí mi Ọ̀tà ni o. Ní Ìsọ́lọ́ṣì ni a ti ṣẹ̀ ká tó wá sí Ìjẹ̀bọ. Ṣùgbọ́n bó ṣe wọn lá, bó ṣe wọ́n ti wọ́n Ọlọ́run ló máa ń ṣe nǹkan ẹ̀. Ó sì ṣì wá sí i tó pé Ọlọ́tà wa tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi ló máa lóbìnrin ní owó ló fẹ́ o. Àkókò bẹ́ẹ̀ tẹ̀ tí ń ṣọ̀nà ẹ̀. Now, Ọlọ́run ló dá wa, ó sì ti sọ bí tá a máa wà, ó sì sọ bí tá a máa gbé fún wa. Sọ nípa àdé èyí, mo kọ́kọ́ sọ bí a ṣe jẹ́ nílùú Ìjókòó. Ọ̀tà la ti wá ní Gàjẹmọ. Àwọn wá dé ìlú Ìjókòó tán, àwọn ti Ìjókòó wá gbógun tì wá. Àwọn ìlú Ìjókòó wọ́n gbógun tì wá. Àwọn tó jẹ́ original tó jẹ́ pé nílùú Ìjókòó ni wọ́n ti wá, tí Tí wọ́n bí wọn sí, tí wọ́n mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ Àwórì, àwọn àlejò tó náà tó kó wọlé làwa dà wọ́n láàmú. Ṣùgbọ́n bó ṣe dà láàmú tó, àjẹkógun sí wa nílùú Ìjòkó, àjẹkógun sí wa nílùú Ìjòkó. Abúlé 12 ní abúlé tó a ní nílùú Ìjòkó, títí dé Rọ́bìyàn, Mọ́sáfẹ́jọ́, Òyìnró, Olókè Méjì, Alápákó, Òhù, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀, ilẹ̀ bá tàn mọ́. Níjọ́ tí mo sì délùú Ìjòkó, padà délùú Ìjòkó yìí, ajẹmọ́ mi ò kọjá oríta tẹ bá débi sí ọgbà ayọ̀. Mi ò tí ì kọjá èyí ojú mi. Kódà gbogbo àwọn tí mo ń ṣe kílùú yìí lè jẹun tá a máa jẹ́, a máa fi yangàn láàrin Àwórì. Gbogbo tí mo ń ṣe fúnra mi ló ń ṣe. Mo kọ́ police post, mo kọ́ police station. Ní láàrin oṣù tó ń bọ̀, a ṣí magistrate court láti parí. Sàmáà láti gbé ilẹ̀ wa lárugẹ ni. Tó bá jẹ́ pé a fẹ́ fi ṣòwò ní, èmi máa ti máa ṣe báárà káàkiri. À ń gbọ́ kóòtù, à ń gbọ́gbá o, à ń gbáwo. Fúnra mi mo ń lọ wọ́pọ̀ àpò mi, mo fi wọ́n ṣe. Ṣùgbọ́n ìdí ẹ wá ṣe lẹ́nìí yìí, wọ́n túbọ̀ mú orí wa yá dáadáa, ó túbọ̀ mú inú wa dùn. Pé ẹ tẹ́ ẹ gbàgbé wá mi tá a wà yìí. Tẹ́ ẹ bá ṣe rántí wá pọ́mọ Ọ̀tà ní lọ́mọ Ọ̀tà ní wá, inú wa máa dùn. Tẹ́ ẹ bá ń ṣe nǹkan ní Ọ̀tà, tẹ́ ẹ bá ti fi tiwa sí, àti wà pé tìjọ wa kò bá. Torí òun challenge secretary lánàá, lárọ̀dá. Mo ní ẹ gbé aṣọ 80,000 wá fún mi. Mo sì sanwó ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sì pè pé àwọn kan kò fẹ́ lẹ́gbẹ́ fún ọ. Kódà ẹ tún fún ọ lówó tó máa fẹ́ náà. Ṣé àwọn yẹn ní ojúlówó Ọ̀tà, àwa jẹ́ àlejò? Torí bí nǹkan bá ń ṣe èèyàn, tó o bá lè sọ jáde láti gbọ́ àlàyé nípa ẹ̀, ó fẹ́ jẹ́ pé onítọ̀hún yẹn ọ̀dàlẹ̀ ni, èmi ò sì ń ṣọ̀dàlẹ̀ kábíyèsí. Ká kú ọdún akúyèdùn, aṣọ ọdún nípa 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 ọ̀ṣọ́ láwa o. Ẹ jẹ́ ká ṣe eré o. Ẹ jẹ́ ká ṣe eré o. Bí mi ò kọjá àti bá wí o. Ọlọ́pàá wa náà kọjá àti bá wí o. Gbogbo wa náà kọjá àti bá wí o. Tá a bá ń lọ síbi, tá a bá ti fẹ́ lọ síbi tí a rí pé orí ìkẹta lábùkù, kẹ́ẹ̀kọ́ wa kẹ́sọ fún wa o. Sà, akíyẹn káàbọ̀, aṣọ ọdún nígbà nígbà o.
Ẹ ṣé kábíyèsí.
Mo kí kábíyèsí Ọba Mátọ̀mí. Ẹ pẹ́ fún wa, bàbá. Ọlọ́run á wà pẹ̀lú yín. Lágbára Ọlọ́run, ẹ̀yin ni ẹ máa lékè gbogbo àwọn ọ̀tá yín. Ìlú Ìjókòó kò dẹ̀ ní bàjẹ́. Mo ti wá kí yín níbí yìí dáadáa. A dẹ̀ máa wá, a lè gbàgbé yín síbí. Nítorí bó tilẹ̀ jẹ́ pé bàbá náà lẹ jẹ́ fún wa ní Ìgẹmọ ńbẹ̀ nílùú Ọ̀tà. Ẹ̀yin náà ẹ gbàgbé ìlú Ọ̀tà, ẹ máa ń wá síbẹ̀. Àwa náà ò ní gbàgbé yín gẹ́gẹ́ tí mo ṣe ti sọ fún yín láti ilẹ̀. Inú wa dùn láti wá bẹ̀ yín wò ní ọdún ọmọ Ọ̀gọ́mọdé tá à ń ṣe, pé gbogbo àwọn èèyàn wa la máa pè wọ́n. Ní Inú wa dẹ̀ dùn pé a bá yín láyọ̀ àti àlàáfíà. Àti pé kẹ́ bá wa sọ fún gbogbo àwọn ará wa tó wà níbí, àti Ẹ̀gbá o, àti Ìjẹ̀bú o, gbogbo wọn tó ń gbé wà ní ilẹ̀ Àwórì ni wọ́n wà, wọ́n wá darapọ̀ mọ́ wa ká jọ ṣe ọdún ọmọ Ìgànmọ́dẹ. Nítorí nǹkan tá a ní àti ìlú òkè gbogbo ẹ̀ káyọ̀ àtijọ́ ọdún tí àtijọ́ ọmọ Yorùbá kí ẹ wá darapọ̀ torí ibi téèyàn ń gbé nílé ẹ̀ wà o. Torí ibi tí ọkàn èèyàn bá ti balẹ̀ sí, téèyàn ń bímọ, tó ń ṣòwò, tó ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ tọ́lọ́run dẹ̀ ń gbàdúrà, ibẹ̀ nílùú èèyàn. So nítorí èyí, a bẹ̀ yín, ẹ wá darapọ̀ mọ́ wa ní ìjọ Sátidé fún ọdún ọmọ Ìgànmọ́dẹ. Ìgànmọ́dẹ yìí á dẹ̀ gbé gbogbo wa, á sàn wá sówó, á sàn wá sọ́mọ. Lágbára Ọlọ́run, àní ṣìṣe.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí. Bàbá ń gbà ládùúrà pé ìlú Ìjókòó Ọ̀tà yìí, wọ́n ní kò ní tú, wọ́n ní ìgbóná ò ní wọbẹ̀, wọ́n ní ó máa máa dùn sí ni. Wọ́n ní 80 lẹ ṣiṣẹ́ o, bàbá ń gbà ládùúrà pé máa ṣe 90, wọ́n ń gbà ládùúrà pé máa ṣe 100. Àwọn adélẹ́yìn yẹn gbogbo èyí tó bá tún wọ̀nyí bàbá ọ̀nà Ọlọ́run bá wa ṣe fún yín. Wọ́n ní ìlú Ìjókòó yìí, ẹ ti ṣe àṣeyọrí bẹ́ẹ̀ lénìí àti lọ́la ní gbogbo bàtà yín bá jáyé, ọ̀nà àṣeyọrí náà kò ní parẹ́. Ẹ ti fi ẹsẹ̀ Ọ̀tà, ẹ ti fi múlẹ̀ nílùú ẹ̀, ẹ ti fi ẹsẹ̀ Àwórì múlẹ̀ ní ilẹ̀ ọní pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run ní yìdá títí láéláé.
Má tàn mí bí ọdún bí ọ̀sùn wà bí Ìjókòó of Ìjókòó Ọ̀tà, Àwórì land. Ẹ jẹ́ á ṣe kábíyèsí. Lẹ́ẹ̀kan sí i, lẹ́ẹ̀kan sí i, wọ́n ní kí á kí yín, kí á gẹ̀ yín, ẹ káàbọ̀ sí ààfin wọn níbi tá a wà báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ ń ṣàlejò, on several occasions you have come here to say hello to our dear Kábíyèsí. Ṣùgbọ́n ẹni yẹn ni ẹ̀yẹ ní ẹni àpọ́nlé ní a gbọ́dọ̀ mọ́ kí i dáadáa. Òun ló jẹ́ kí kábíyèsí Oníjókòó ní kí n kí i dáadáa pé ẹ kú ìfọmọnìyàn ṣe. Lẹ́ẹ̀kan sí a kí i káàbọ̀ sí ààfin Kábíyèsí Ọba Abdulfatai Alani Adébárí Mátàmí Ọ̀tútù bí Ọ̀sùn one. Kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o. Ẹ káàbọ̀ o.
Ẹ bá mi ṣe kábíyèsí. Ààrẹ jù báyìí lọ lónìí torí ọ̀nà tún pọ̀.